Ojúmọ́ ire, ojúmọ́ aláyọ̀. Ẹ káàárọ̀ o gbogbo ẹ̀yin bàbá mi, màmá mi, ọ̀rẹ́, àbúrò, ará, ojúlùmọ̀ ní gbogbo ibi tẹ́ ẹ láǹfààní láti wà lórí ètò lówùúrọ̀ yìí. Ẹ kú ojúmọ́, ẹ kú ìdá nǹkan ṣe. A dúpẹ́ lọ́wọ́ Ọba Elédùmarè tó tún jẹ́ kó ṣeé ṣe fún tèmi tiẹ̀ láti wà lórí ètò ní òwúrọ̀ yìí. Ojúmọ́ lètò níbi tí a ti máa ń bomi ọgbọ́n mu lórí òwúrọ̀ ká tó jáde, tá a máa ń bára wa sọ̀rọ̀ ìṣítí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá láǹfààní láti máa wo ètò lówùúrọ̀ yìí. Lórí ẹ̀rọ kẹ́rọ tí ẹ bá máa wò, ẹ jọ̀ọ́ ẹ bá mi wá nǹkan fìdílé. Orúkọ mi ò yàtọ̀. Èmi ni Olúwafúnmiláyọ̀ aya Àjàyí, ọmọ oníkìrun àgùnbẹ́, ọmọ afi gbogbo ọjọ́ dára bí egbin àyọ̀ká òní ń kí yín wípé ẹ kú ìfọmọnìyàn ṣe, àjíire bí. Ojúmọ́ lètò gẹ́gẹ́ bí mo ṣe sọ níbi tá a ti máa ń bomi ọgbọ́n mu lóró òwúrọ̀. Ààyè wa kò ní yẹ̀ ẹ́ lẹ̀ o. Ìbà Elédùmarè, ọba tó tún jẹ́ kó ṣeé ṣe fún tèmi tiẹ̀ láti wà sórí ètò yìí. Kí wá ní tá a fẹ́ gbéyẹ̀wò lówùúrọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀? Ẹ mọ̀ wípé ọ̀rọ̀ yìí nígbà mìíràn pẹ̀tẹ̀pẹ́tẹ̀ ni tá a nà ń pọ̀pá, ó lè ta bára ilé, ó lè ta bára oko. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ọ̀rọ̀ tá a fẹ́ sọ òun ni ká gbéyẹ̀wò, ká mú dání, kì í ṣe ẹni tí ó ń sọ. Mo fẹ́ sọ̀rọ̀ lówùúrọ̀ yìí lórí aláìmoore. Ọ̀rọ̀ kì í síbẹ̀. Tí Yorùbá bá ní aláìmoore, kí ni ọ̀rọ̀ yìí túmọ̀ sí? Ẹ jẹ́ ká wò ó, ká gbé yẹ̀wò ní ìkọ̀ọ̀kan. Ìyẹn ni wípé ẹni tá a ṣoore fún tí kò mọ̀. Yorùbá bọ̀ wọ́n ní mo ṣoore kò gbè mí, ó lọ́wọ́ kan ìkà nínú ni, kì í ṣe gbogbo oore. Ọ̀pọ̀ tilẹ̀ wà tó jẹ́ wípé tí a bá ṣe wọ́n lóore tán, wọn kì í sábà moore. Àbájọ tí Yorùbá bọ̀ tán ní oore pẹ́ aṣiwèrè gbàgbé. Ẹ jẹ́ n sọ ìtàn tá a bá wá ń sọ pé ẹni tí kò moore, ìyẹn ni wípé ẹni tí a fi gbogbo ọkàn wa jì tá a ṣiṣẹ́ fún, tó wá lérò wípé tó lá iṣẹ́ tí wọ́n ṣe yìí, ẹ̀tọ́ mi ni ó yẹ kí n gbà á. Kí ló dé tí Yorùbá fi sọ pé ẹni yinniyinni kẹ́ni ṣèmíì, ẹnu yinniyinni kẹ́ni ṣèmíì? Ìwọ̀fà kan wà, ó ti ń bá ọ̀gá rẹ̀ ṣiṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, tó jẹ́ wípé tí ọ̀gá bá ti sọ pé ibí ni kó o jókòó sí o, má gbé gbá o, má ṣe, ó jẹ́ olóòótọ́, aláfarajì fún ọ̀gá rẹ̀. Ọ̀rọ̀ wá sọ ẹ bí ọ̀rọ̀ ṣe ọ̀rọ̀ níjọ́ kan, ó wá ṣe ohun tó bí ọ̀gá rẹ̀ nínú. Ni ọ̀gá ẹ̀ bá ní, "Áà! Èmi ló ṣe yìí sí, èmi ló ṣe yìí tán fún, mo máa gé orí ẹ ni, mo máa pa ẹ́ ni. Ẹ jọ̀ọ́, olúwa mi, mi ò mọ̀ọ́mọ̀, kò ṣeé ṣe kí n gbó yín lójú, ẹ ṣàánú mi, ẹ tilẹ̀ wo ti gbogbo ọjọ́ tí mo ti fi sìn yín, ẹ wò ó pé mo sìn yín, mo dẹ̀ jẹ́ olóòótọ́ níwájú yín láì fi gbá kan gbọ̀kan nínú, àṣìṣe ò kọ́gbọ́n." Olúwa ọba ẹ̀ ní rárá sẹ́, a máa gé orí ẹ ni. Ó bá ní tó, ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ yín, mi ì ní kẹ́ ẹ má pa mí, ṣùgbọ́n ẹ jọ̀wọ́, agbo kìnìún tí mo máa ń fún lóúnjẹ, torí mo sọ fún yín ọmọ ọ̀dọ̀ yìí ó máa ń sábà ṣe gbogbo iṣẹ́ fún olúwa ẹ̀, wọ́n dẹ̀ ní agbo kan tí wọ́n ti ń sin àwọn ẹran ọ̀sìn, kìnìún wà ńbẹ̀. Ó ní ẹ jọ̀wọ́, ìbá wù mí kẹ́ ẹ fún mi láǹfààní fún ọ̀sẹ̀ 2 sí bíi 3 láti fi lè fún kìnìún yìí lóúnjẹ. Lẹ́yìn tí n bá ṣe tán, mo ṣe tán láti dágbére fáyé. Ṣé n tó fẹ́ nìyẹn? Ó dáa. Ó ṣọmọ tó dáa náà fúngbà kan, ṣùgbọ́n lórí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí, ikú lè rí ẹ̀. Wọ́n bá ní kó lọ. Ó wá ń lọ ní ojoojúmọ́ láti máa fún kìnìún yìí ní oúnjẹ. Tó bá ti sọ ọ́ sí, á dúró díẹ̀, á sọ ọ́ sí títí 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 tó fi di wípé Kìnìún yìí mọ ojú ẹ̀ dáadáa, kìnìún yìí ń bá a ṣeré. Kò sí ohun tó fẹ́ tí kìnìún ò ṣe. Ó dijọ́ kan, kò tètè fún kìnìún lóúnjẹ. Kìnìún yìí ti rọ kalẹ̀. Ṣùgbọ́n nígbà tó dé tó fún un, ó tún jùrù mọ́ ọ náà ni. Gbogbo àwọn ẹranko yẹn náà, nígbà tó padà gbé oúnjẹ yìí dé yàtọ̀ sí aago tó yẹ kó gbé wá, inú wọn dùn, wọ́n tún yọ̀ mọ́ pé ó gbóúnjẹ wá. Láàárín ọ̀sẹ̀ 3, àwọn ẹranko yìí wọ́n yọ̀ mọ́, inú wọn dùn. Ó bá padà lọ. Tó, bẹ́ẹ̀ bá ṣe tán àti pa mí, mo ti padà wá o. Ṣùgbọ́n kẹ́ ẹ mọ̀ pé mo sìn yín o, mo sìn yín dáadáa. Ọba yìí wá rò ó pé, ah! Ohun tó mú àwọn ẹranko tí wọ́n fi lè fojú fo àṣìṣe ẹ̀dá nígbà tí ò tètè gbóúnjẹ wá fún wọn láàárín ọjọ́ 2, kí wá ló mú àwa ènìyàn? Bẹ́ẹ̀ ọ̀pọ̀ wa gẹ́gẹ́ bí ọmọ adáríhurun, aláìmoore ni wá. Oore pẹ́, aṣiwèrè gbàgbé. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa, wọ́n á gbàgbé gbogbo oore tí ènìyàn ti ṣe. Wọ́n á wá mú àṣìṣe ọjọ́ kan, wọ́n á wá bẹ̀rẹ̀ sí fi kọrin kiri pé, o ò rí lágbájá, kò ṣe báyìí fún mi. O ò rí tàmẹ̀dù, kò máa ṣe báyìí fún mi. Èmi ló wò bẹ́ńtú, èmi ló wò báyìí, èmi ló ṣe báyìí sí. Ọ̀pọ̀ tilẹ̀ gbàgbé pé kí ni tán bá débi ohun tí ó fi ṣe yẹn, àṣìṣe ó wá gba orúkọ mọ́ gbogbo oore lọ́wọ́. Ohun táláyọ̀ká wá ń sọ fún wa lórí ètò lówùúrọ̀ yìí ni pé ẹ má jẹ́ ká ya aláìmoore. Ẹ jẹ́ ká jẹ́ ẹni tó moore. Nítorí wọ́n ní ẹni tó bá dúpẹ́ oore àná, á rí òmíràn gbà. Ẹni tá a ṣe lóore tí kò dúpẹ́, ó wá dàbí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ ni. Ẹ ṣe wá jẹ́ ká jọ̀ọ́, ká máa moore, ká má wàá wo àṣìṣe kan. Ẹ wo ẹni tí mo sọ tó torí pé ẹni yìí ó ṣe àṣìṣe ijọ́ kan tó ní kán lọ bẹ́ orí ẹ̀. Ọ̀pọ̀ ló wà nípò agbára lénìí tó ti gbàgbé wípé àwọn kan ni ó ṣe òkùnfà bóun ṣe dé ibi agbára. Ẹ ṣe wá jẹ́ ká ṣọ́ ọ ṣe. Ẹ ṣe jẹ́ ká máa wò ó wípé Elédùà nìkan ni ọba tó ń fúnni lóore. Elédùà nìkan ni ó lè ṣe ohun gbogbo fúnni bó ti tọ́ àti bó ti yẹ. Ká wá máa fojú fo àṣìṣe ara wa dá. Agbára tó o rò pé o ní lénìí, àwọn kan ti ní ṣáájú ẹ o. Ẹ má jẹ́ ká fi ipò ká fi ṣe agbára lò. Ìwọ ló lónìí, ẹlòmíràn ń bọ̀ wá dọ̀la. Ẹ jẹ́ ká mọ oore, oore kínkínní tẹ́nìyàn bá ṣe fún wa. Ẹ jẹ́ ká mọ̀ ọ́n, nítorí pé èyí tilẹ̀ túbọ̀ máa ń ṣínà ọ̀pọ̀ ọlà fún èèyàn ni. Wọ́n á ní, "Lágbájá yìí, a lè sọ nípa tiẹ̀ pé kò sí ní tẹ́ ẹ bá fún un, á tẹ́ ẹ lọ́rùn." Ẹni tí kò bá moore kì í ní ìtẹ́lọ́rùn. Ìtẹ́lọ́rùn kẹ̀dẹ̀ rèé, bàbá ìwà ni. Ẹ jẹ́ ká kọ́ bá a ti ṣe ń nítẹ́lọ́rùn nínú ohun gbogbo, bí a ti ṣe ń fara dà á fún ara wa. Ẹ rí pé ẹni tó bá lè faradà á fún ẹnìkejì rẹ̀ á moore. Ṣé torí àwíjàre kí tọ́ wá tán lẹ́nu ni? Ó dòódì. Ẹ wò ó, a ní rí jù báyìí lọ lówùúrọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ìpàdé tún dọ̀la nígbà tí ẹ ó pàdé èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ìlúmọ̀ọ́ká ni Àyọ̀ká lórí ètò yìí nígbà tá a ó tún bu omi ọgbọ́n mìíràn mu. Èyí tá a mu lówùúrọ̀ yìí, á yẹ wá, kò ní yẹ̀lẹ̀, á ṣayé wa láǹfààní. Ire o, a ó pàdé lọ́la. Ẹ ṣé.